Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kúlì Allahumma malika limuliki tuti mulika man tasha'u wa tanzi'u mulika man tasha'u wa tu'izzu man tasha'u wa tuzillu man tasha'u biyadika al-khayru innaka ala kulli shay'in qadir. Tuliju layla fi nahari wa tuliju nahara fil layli wa tukhriju hayya minal mayyiti wa tukhriju mayyita minal hayyi wa tarzuqu man tasha'u bighayri hisab. Ṣeun Ọlọ́run, má gbà láàfíà kankan nínú ayé wa, má gbà láàfíà wa o, má gbà láàfíà. Ìwọ ló ń fúnni lálàáfíà fún, máa fún wa lálàáfíà, fún mi lálàáfíà o, fún mi lálàáfíà, fún mi lálàáfíà, má pa mí báyìí o, fún mi lọ́lá o, ṣàánú fún mi o, ràn mí lọ́wọ́ o, Ọlọ́run ìyanu. Bẹ́ẹ̀ tilẹ̀ àtíkì ni mo wà yìí, bẹ́ẹ̀ tilẹ̀ àtíkì ni mo wà yìí, Kàábà ni mo wà yìí, má gba àlàáfíà mi, má gbọ́lá mi. Ìwọ ló ń fúnni lọ́lá, ìwọ lọ́ba, ọba tí ń fúnni lọ́lá, ọba tí ń ṣàánú fúnni. Ìwọ ni kò fún mi lọ́lá, kò ṣàánú fún mi, kò ràn mí lọ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé o ti ṣàánú fún mi, mo dúpẹ́ pé o ti ràn án lọ́, mo dúpẹ́ pé o fi àìsàn kàn mí, mo dúpẹ́ pé o gbẹ̀mí mi, mo dúpẹ́ pé ògo díẹ̀ mi pé ò ṣe tèmi, mò ń rógo lò. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira. Kul innama ad'u rabbi wala ushriku bihi ahada. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
شيء قدير.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè, o ṣeun, mo dúpẹ́ o, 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 ṣàánú fún mi o, o ṣeun, mo dúpẹ́ o. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى، الذي خلق فسوى، والذي قدر فهدى، والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله، إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى. فذكر إن نفعت الذكرى، سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. الله أكبر.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.